Tó wọ́n ní bí orogún ìyá ẹni tó bá jùyàn lọ mọ́mì náà là á pè é. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu, ó tún ti yá owó tí iye rẹ̀ lọ bí bílíọ̀nù 6.4 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ dọ́là nínú eléyìí tí Báńkì Àpapọ̀ Àgbáyé eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí wọn. Lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, láàrin oṣù 16, 16 months péré, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yá owó tí iye rẹ̀ ń lọ bí $6.45 billion gẹ́gẹ́ bí Báńkì Àpapọ̀ Àgbáyé bí wọ́n ṣe yá wọn ní owó náà. Owó ọ̀hún ló lọ sí $6.5 billion yìí lẹ́yìn ìgbà tí Tinubu tún gba owó kan láìpẹ́ yìí eléyìí tí wọ́n pè ní $1.57 billion ní eléyìí tó ní òun fẹ́ fi ṣe àwọn iṣẹ́ àkànṣe kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé kó má yà yín lẹ́nu pé tó bá di oṣù tí ń bọ̀, owó ọ̀hún ó tún lékún sí i, torí pé báńkì àpapọ̀ ọ̀hún wọ́n ti tún buwọ́ lu àwọn owó kan eléyìí tí ìjọba Bọ́lá Ahmed Tinubu tó ń béèrè fún. Àkójọpọ̀ àwọn owó eléyìí tí wọ́n ń béèrè fún kọ́dún yìí tó parí eléyìí tí wọ́n fẹ́ yá náà ni wọ́n sọ pé ó ń lọ bí 36, ìyẹn 36 loan request ni wọ́n ti pè fún ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Wọ́n ní láàrin ọdún 5 péré lábẹ́ ìṣàkóso àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti yá owó tí rẹ̀ jẹ́ $24.088 billion láàrin ọdún 5 péré sí àsìkò yìí, yàtọ̀ sí eléyìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Kọ́lọ́run ọba mi kó ṣàánú fún wa. Iṣẹ́ àkànṣe eléyìí tí a fojú rí àti èyí tá a fojú rí, kọ́lọ́run jẹ́ ó ṣeé ṣe. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.